Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú ọjọ́ mẹ́ta, gbogbo ojú tó ń wò mí. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ọ̀rọ̀ pọ̀ lẹ́ni tí a fẹ́ bára wa sọ lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Pàápàá jùlọ, ó máa ń ṣẹlẹ̀ ní all over the world. Kò síbi tí orúkọ báyìí ò ti kì í ṣẹlẹ̀. Àmọ́ tó orúkọ báyìí bá ṣẹlẹ̀, a láti máa fi làákàyè àti ọgbọ́n ká fi máa gbé ẹ. Kò sí nǹkan tó ṣẹlẹ̀ rí. I thank all our viewers all over the world for subscribing on our channel. Really, thank you so much. We love you all for encouraging us. We really appreciate that. Thank you very much. To be candid, I want us to try to understand one thing about our programs. Anybody ló free láti contribute to the program wa. Anybody ló free láti contribute. You are free to say your mind because àwọn bá ṣe wà yín bíbá a kì í sọ wípé ẹnìkan ò ní idea. Kò sẹ́ni tó ò ní idea títí ẹ̀. A máa ń pé gbọ́n ni, a kì í pé gọ̀. Thank you very much. Nǹkan tá a fẹ́ sọ lénìí, ọ̀rọ̀ lórí Mr. Late Tunde Gentle, may his soul rest in perfect peace. Ó ṣe ní láàánú torí ọ̀pọ̀lọpọ̀ story ni ó ń jáde nípa late Tunde, but I really want us to calm down, ká má ti conclude lórí àwọn story tó genuine, because wọ́n yìí ṣe investigation lọ́wọ́ even in FCMB. Ẹni tó jẹ́ pé ó pẹ̀lú ẹni tí wọ́n fẹ̀sùn kàn náà, wọ́n ti ní, "Okay, just go step aside," so that they can give them the way to so that they can do the investigation. But you know what I really want to talk about now is this: kí ni nǹkan tó really máa ń fa? Because kíní yìí máa ń ṣẹlẹ̀ gan lọ́pọ̀lọpọ̀, torí pé ẹni yìí jẹ́ ẹni tí ó lórúkọ, ó ṣẹ̀ṣẹ̀ ẹni tó lórúkọ, àbí ẹni tó ṣe kíní yìí lórúkọ ló fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí tí nǹkan báyìí fi jáde. But a lot of things ló máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Mo wá fẹ́ béèrè kankan lórí ẹ̀yin viewers wa pé, what is really causing this thing? Ṣé ọkùnrin ló máa ń fà ní àbí obìnrin ló máa ń fà? Now, tí n bá wò ó from my own way, torí about a year plus, orúkọ báyìí ti ṣẹlẹ̀ sọ́rẹ́ mi kan tí ó ká ìyàwó ẹ̀ lórí nǹkan báyìí náà, tí ìyàwó ẹ̀ ń receive call pé, "Ah, ọkọ mi wà round ọ, ah, máa pọ́n mi ò lè ṣe anything ní for now," tó jẹ́ kó mọ̀ pé yes, ó ti kó mọ̀ pé yes, òun àti ẹ ti jọ ní nǹkan papọ̀ rí dáadáa, wọ́n jọ bára wọn sùn, tí ó jẹ́ kó conversation yẹn lórí phone. Ṣé ẹ understand? Now, by doing that, àwa advice ọ̀rẹ́ wa yẹn pé, "Okay, lọ ṣe DNA test." Ah, ó ní òun ò lè ṣe DNA. Ọ̀rọ̀ yìí ó land ọ̀rẹ́ wa yẹn sí hospital. Ṣé mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ ẹ̀yin viewers wa pé, what is really cause this? Ṣé ọkùnrin ló ń fà á ní àbóbìnrin? Ẹ jẹ́ kí mi mú point of view tèmi jáde now, ẹ̀yin náà lè wá máa contribute, understand, kájọ fi ọgbọ́n lò. But gbogbo àwọn rumours tán káàkiri, ẹ jẹ́ kí wọ́n parí investigation tán ká tó máa believe pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, eléyìí ló ṣẹlẹ̀. Kò ṣẹlẹ̀, ó lè ṣẹlẹ̀ torí ó ń ṣẹlẹ̀ dáadáa tí mo believe, but ẹ má yẹ ká tí máa gbé àwọn nǹkan tó jẹ́ ká máa gbé láti wá máa fi máa ba orúkọ bank tó ti ń tó. No, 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 don't let us do that. I understand that the feeling is so kò easy kó nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ séyàn. Ah, ẹ má yẹ kí n tàn yín, èmi gan gbà tí mo ka article yẹn, I was like, "No, this is too much." But now, kí ni nǹkan tó máa ń fa kínní? Ṣé ẹ rí ìkíní, ọwọ́ obìnrin ó fẹ́ pọ̀ sọ́wọ́ obìnrin ju ọkùnrin lọ. Ìdí ni pé ìwọ obìnrin tó fẹ́ fẹ́ ọkọ, are you getting me right? You have to know maybe you really love this person. Don't love because of money. Don't love because of sex. Ṣé you understand pé, ah, gẹ́ ọ̀bọ yìí ń jack gan, ah, ọ̀bọ yìí ṣe kí n kan? No, because when you do that, ó máa tó stage kan tó yẹ pé sex yẹn máa sú ẹ, torí when you tó bá ti marry, àwọn nǹkan kan máa tó yẹ pé ò ní rí sex gan rò mọ́ ń gbà míì, tó yẹ pé appearance ọkọ ẹ ló máa wò ló máa fi máa love ẹ, àbí ìwà tó bá ń wù sí ẹ. Kò sí nǹkan tó wà for long. Nothing is permanent. Just ó máa ń wà temporary, because when you now tó bá ti wá wọnú ilé yẹn, wàá mọ̀ pé àwọn nǹkan kan wà tó tún kù fún ẹ láti ṣe. Ẹlòmíì ò need sex mọ́, not every time. Ẹlòmíì wà tó yẹ pé, but Ṣé o really love ẹni genuinely, àbí o love ẹ torí nǹkan kan? Torí ìjọ́ tí o bá sí kinní tó ti torí ẹ̀ love ẹ mọ́, then you are not going to love that person again. Ibẹ̀ yẹn lèèyàn ti mójú síta. That one is one. Then second thing is this. Ṣe rí, àwọn obìnrin máa ń ṣe nǹkan. Tẹ bá marry ọkùnrin, ẹ love ẹ genuinely, but ẹni yìí kò wá, maybe ó lówó tẹ́lẹ̀tẹ́lẹ̀, kò wá lówó mọ́. Ẹ ti gbàgbé pé kò sẹ́ni tó kì í pass through challenges. Everybody ló ní challenges títí ẹ̀. Now, ó ní challenges nìyẹn, o ní láti dúró tì í, kò forí rọ, torí ẹ ti jọ múlẹ̀ pé oh, ìwọ àti ẹ o, ẹ jọ máa bára yìí for better for worse. So don't o ní láti sọ wípé, ah, o ní issue pẹ̀lú ẹ̀, o wá bẹ̀rẹ̀ sí ń gbẹ̀yìn òun bọ́tà. You know that thing is irritating, to be candid. A ní láti máa encourage kìíní every time, because obìnrin èmi máa jẹ́ pé kò sí nǹkan tó kàn òun, ó ṣẹlẹ̀, ó ṣẹlẹ̀ náà nìyẹn, ṣé òun náà ṣètò ẹni, ṣé òun náà ṣe kíní kan ni. A lot of, and let me tell you something, civilization pẹ̀lú nǹkan tó ń cause gbogbo kíní. So please, àwọn point tèmi mú ó pọ̀ bẹ́ẹ̀ tá bá wò. So why are we doing this to ourselves? You are hot. Kò sí bọ́kùnrin ṣe lè ṣe tó lè gbé ọmọ ẹlòmíì wá fún ẹ. Kò sí bí ọkùnrin èmi ṣe lè ṣe tó lè gbé ọmọ èmi wá fún obìnrin. Wàá mọ̀ pé wọ́n kọ́ ló ní, but obìnrin ló lè gbé ọmọ tó ń ṣe tọkùnrin wá for more than 22 years. Ẹlòmíì máa wà tó yẹ kó máa tọ́jú ọmọ, ó máa tọ́jú ọmọ, ọmọ máa wá grow tán, then wàá ṣe wàá sọ pé ó fẹ́ confess mistake. Obìnrin ní kinní kan, wọ́n máa ń kúndùn kankan pé, oh, ah, mistake ni kinní, àwọn ṣe mistake ni, temptation ni, ẹ kinní kan ni. What is temptation? Ó love ẹ ló love ẹ. Ẹ jẹ́ ká fòyìnbó see. Our own culture is obviously different from àwọn white yẹn, so we can't continue doing that to ourselves. What is not good is not good. We should just at least to understand what, because tá a bá ń continue gbogbo eléyìí, ọmọ àlè máa pọ̀. Ẹ bẹ́ẹ̀ kí n tàn yín, tó bá ní kọ́kùnrin bẹ̀rẹ̀ sí í ṣe àwọn DNA test fáwọn ọmọ wọn, a lot of àṣírí ló máa tú. So obìnrin ló need láti change character wọn. Accepted pọ́kùnrin ní tiwọn lára, kò sẹ́ni tó ní tiẹ̀ lára o. Ọkùnrin ní, obìnrin ní, but ah, ìbànújẹ́ ayérayé ni kéèyàn ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fọkùnrin. Ọkùnrin tó ti believe pé ẹni ìyá ọmọ mi ni, ó jẹ́ ń rè láti ọmọdún kìíní, láti ọmọdún kejì, ìkẹta, ó bọ́ sí secondary school, ó bọ́ sí university. Ẹlòmíràn jẹ́ pé bàtọ́ ọmọ bọ́ dé university tán ló ṣẹ̀ wá mọ̀. We can't continue doing that to ourselves. So obìnrin need láti calm down lórí ọ̀rọ̀, because okay, was it not about 3 days or 4 days ago téèyàn kan sọ fún mi pé àwọn ìyàwó ilé ló ṣe ṣìnà ju, wọ́n ṣe ṣìnà ju single ladies lọ? No, ṣé ẹ gbọ́rọ̀ statement yẹn? Nígbà tí mo jẹ́ ṣe àwọn survey mi mú láti àwọn obìnrin gan ló ń confirm ẹ̀ fún mi pé òótọ́ ni, pé ìyàwó ilé wọ́n ṣe ṣìnà ju single lady lọ. Now, tóbìnrin bá fi lè máa confirm ẹ̀, tó ń ṣe bìnrin, tó ń ṣe méjì, tó ń ṣe mẹ́ta, tó ń ṣe mẹ́rin. For instance, ẹ jẹ́ kí n fún yín ní example kan. Obìnrin gẹ́ẹ̀ kan sọ fún mi pé, ah, mo akọ̀jọ́ sọ̀rọ̀, mo wá tú ọ̀rọ̀ yẹn sí pé, ah, nǹkan bá bàbá, ah, ó ní most married men, women ló máa sábà ṣe ṣìnà. Mo ní kí ló tó yẹ sọ bẹ́ẹ̀? Ó ní because aṣọ lòun tà. Ó ní tó bá jẹ́ wá bá òun nílé pé, ah, àǹtí kínní, ẹ̀ẹ́dẹ̀ bá mi wá àwọn aṣọ tó máa fún ara, tó yẹ pé ó máa gbé shape mi jáde, á níbi kan tá a fẹ́ lọ lálẹ́. Òun ẹni yìí dẹ̀ mọ̀ wípé ọkọ ò kì í sí nílé. Ẹjọ́, ibo ló ń lọ lálẹ́ pẹ̀lú aṣọ bẹ́ẹ̀ yẹn tó jẹ́ ìyàwó lé? Ṣé ẹ understand? So kíní ti common jù. Tọkọ ẹ ò bá kówó fún ẹ, ìwọ náà ṣiṣẹ́. Tó bá ṣiṣẹ́ wá, nígbà tí wọ́n bá ń ṣe ju ọkọ lọ, ọkọ orí ọkọ yẹn máa pé. Kò ń ṣe pé kí èèyàn máa lọ máa ṣe ṣìnà ta débi wípé ó máa wá, because ó kọ̀ báyé life ọkùnrin yẹn jẹ́ ni. Ó kúkú da kó kúkú pa láti bẹ̀rẹ̀ ju kó wá ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn fún, because ẹlòmíì wà, ó lè yẹ pé bàtó bá 60 ló máa tó mọ̀ wípé òun kọ́ lòun lọ́mọ. Ẹ jẹ́ bó ló ti fẹ́ bẹ̀rẹ̀, ìwọ jẹ́ ti lé ọmọ títí ẹ. So we should not be doing this to ourselves. Please, ẹ jẹ́ ká wo bá ṣe lè ṣe é débi wípé tí ò bá ti sí àjọṣepọ̀ tó dánmọ́rán láàrin wa ọkọ àti ìyàwó, tó jẹ́ mọ́ pé o ò nífẹ̀ẹ́ ní mọ́, come out, ẹ jọ jókòó. Ah, Lágbájá, ọmọ, mi ò lè parọ́ fún ẹ o, mi ò love ẹ mọ́ o. Tó o bá jẹ́ lágbára àti sọ fún, jáde kó o lé sí. Àwọn kan tó máa ń sọ pé ẹ kí wọ́n máa divorce, ah, irọ́ ni o. Tí relationship bá ti tẹ́ ẹ lọ́rùn, rọra pack ara ẹ kúrò ńbẹ̀ so that you will get yourself. Not that wípé wàá lọ máa gbàwé ẹ̀gbẹ́ ń ta, wọ́n máa tún sí fún ẹ pùpù, á máa di wàhálà sẹ́nìkan lọ́rùn. No, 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 we can't do this to ourselves. Ọkùnrin, obìnrin, ó normal. Ọmọ ẹ̀gbọ́n tàbúrò gan, wọ́n ń bára wọn gbé, wọ́n ń bára wọn jà, tó yẹ pé wọ́n máa jẹ́ hate ara wọn for life, tó máa fi kú, tó ní kíra wọn tó máa fi kú. Bìlìntà sí pé ẹni tí wọ́n raise from one family to another family, they now come together and become one. Ó wà very certain pé ìjà lè ṣẹlẹ̀ àbí kí hatred wà láàrin àwọn méjèèjì. So tí nǹkan bẹ́ẹ̀ yẹn bá ṣẹlẹ̀, that doesn't mean anything. Come together, talk about it, and you know everything, everybody know, oh, okay, nǹkan tí mo fẹ́ ilé, nǹkan tí mo fẹ́ ilé, kò wù mí ṣe mọ́, kò wù mí ṣe mọ́, kò ṣe mọ́. Tó bá ti try possible best, tó bá ti ẹ̀ bẹ́ẹ̀ pé, oh, ọmọ, òkè ọkọ àti àwọn ní kọ́ tó advice ẹ̀ tó ṣe gbẹ, tó bá try bí one month, 2 months, torí pé oh, cope, oh, get ara ẹ̀ náà, don't tell anybody again, just pack. Má gbàwọ̀ ẹ̀gbẹ́ níta kí ọkọ ẹ jẹ́ wà nulẹ̀. That one is one. Then second thing is this: ṣe rí tọkọ bá ti ń travel, tó ti ń lọ bí oṣù kìíní, oṣù 2, oṣù 3, kó tó wá sọ́dọ̀ ìyàwó, ah, ó dangerous o. It's very dangerous because kò ṣeé fi sára kú. Gbogbo obìnrin kọ́ la lè sọ wípé ó mọ bó ṣe ń mú kinní ìmọ̀ra. Tó bá yẹ ti lè taste ẹ̀ ń ta, so ọkùnrin lè bá wí jù. So wo tó bá mọ̀ wípé, ah, ó ní issue pẹ̀lú pé travelling ní tracking ẹ̀, make sure pé bó tiẹ̀ jẹ́ maybe kó o sọgbọ́n ibi tó ti ń ṣiṣẹ́ yẹn, wàá yìí free díẹ̀ débi wípé o lè invite ìyàwó ẹ̀ yẹn wá, o lè jọ lo weekend ńbẹ̀, bó jẹ́ ẹjọ́ kan àbíjọ́ méjì, o lè lodge hotel àbí ibi tó bá fún ẹ, kó lọ síbi iṣẹ́, kó padà kó wá bá, kó lọ síbi iṣẹ́, kó padà kó wá bá. But tó bá jẹ́ pé ọkùnrin ìyàwó ẹ̀ tí ẹni tí ìyàwó ẹ̀ busy, tóun náà níṣẹ́ tó ń ṣe, then that one is different. Time tóun náà bá ní àyè, "Ah babe, kíní tí wù mí ṣe o, ah ọmọ, ok, wá bá mi ní kíní." Tó bá jẹ́ sọ pé o busy náà, then kó o lè busy for good a month, ó mì pé wọn náà ń gbàwẹ̀ ẹ̀gbẹ́ ń ta nìyẹn. But the best thing ni pariwo ẹ̀ síta. Tó bá ti sú ẹ, jẹ́ káwọn èèyàn mọ̀ pé ó ń ṣe nǹkan báyìí. Kò ń ṣe nǹkan àti ìtìjú tẹ́lẹ̀ lọ́yàn kan máa sọ pé, "Ah, ọkọ mi ò bá mi sùn dáadáa," ojú máa tì wọ́n. No, wàá voice out, wàá jẹ́ kí wọ́n mọ̀. Kò ń ṣe wípé máa ṣe ń ta débi kó máa doyún, wàá wá ṣe wàá gbé fọkọ ẹ̀, àtúbí ọkọ ẹ̀ àti wàá máa nọ́ọ̀sì ẹ̀. No, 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 no. Ẹlòmíì wà tó jẹ́ wípé ọkọ ẹ̀ ò wá òkè ni, ó marry tán, nǹkan change láàrin ọkọ àti ìyàwó, láàrin òun àtọkọ ẹ̀, ọkọ down, kò sówó láti fi tọ́jú. Now the next thing you now go to do is kó lọ gbàgbé ẹ̀gbẹ́ ń ta, kì í tó pé yẹn wá ń fún ẹ lówó, wá ń fi yẹn gbé àwọn ọmọ àtọkọ, that all those things too, kò sí ètò dànù gbogbo ẹ̀. So ẹ̀yin obìnrin là ń bẹ̀ ń sìn pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká mo bá ṣe lè ṣe kíní débi pé kò ní affect ọkùnrin. Ẹ má ṣe nǹkan tó máa bayé ọkùnrin jẹ́ for life. Late Tunde Gentle nsìn, nobody talk, wọn ò tí confirm pé ó commit suicide, no. Kò jẹ́ pé wọ́n pa, no. Kò jẹ́ pé doctor yìí sọ confirm pé, ah, ìrònú ló pa. Ẹlòmíì ní heart problem tó jẹ́ pé kò mọ̀ pé òun ní heart problem, nǹkan bẹ́ẹ̀ shock ni ó jẹ́ lè ṣẹlẹ̀ sí kó. But tí nǹkan bẹ́ẹ̀ tó bá ṣẹlẹ̀, ó possible kí nǹkan bẹ́ẹ̀ má ṣẹlẹ̀ sí late Túndé, you understand? But generally, gbogbo alọ̀rọ̀ yìí kọ́lọ́gbọ́n, ó ṣẹlẹ̀ dáadáa, several, ó ti ṣẹlẹ̀ sí sàkání mi rí. Ọ̀rẹ́ mi yẹn sì kò tí ì ṣe DNA test, ó ní òun ò lè ṣe, kóun tẹ̀ kọ́kọ́ máa, kóun máa dunnú àwọn ọmọ òun náà, kóun tiẹ̀ kó wọn mọ́ra náà, because òun ò lè kó wàhálà méjì sínú kínní. Maybe after 15 years, 20 years o, tóun bá ti remarry, tóun ti bímọ ìmí ẹ̀hẹ́n, òun lè wá lọ ṣe. So tó bá lọ ṣe ẹ̀hẹ́n, tí wọ́n bá wáyé, òun mọ̀ pé òun ti bímọ kan àbí méjì, so ìrònú yẹn ò ní pọ̀ tó yẹn. So ẹ wo gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn. So kíní common jù fọ́pọ̀lọpọ̀ àwọn obìnrin míì. Gbogbo obìnrin, ẹ jọ̀ọ́, a ní láti máa fúnra wa ní làákàyè lórí ọ̀rọ̀ nípa ọkùnrin àti obìnrin, because gbogbo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ó jẹ́ kó máa jẹ́ nǹkan ìyàlẹ́nu wípé obìnrin lè máa hurt ọkùnrin, kọkùnrin náà máa hurt obìnrin, torí bóbìnrin ṣe ń hurt ọkùnrin náà lọkùnrin náà hurt obìnrin. Àwọn méjì ló ń hurt ara wọn. Ẹ̀bẹ̀, báwo la ṣe lè dẹ́kun ẹ̀?
Ẹ àní rí jù báyìí lọ lórí ètò lónìí. Ẹ mo fẹ́ kí gbogbo àwọn viewers wa wípé Happy New Year. Ẹ adúpẹ́ pọ́lọ́run jẹ́ ká bá ọdún tuntun láyọ̀ àtàláfíà. Thank you so much for subscribing to our channel. We really appreciate you all. Thank you very much. Bye.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.